هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا. Ètò Kọ́dírì Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
Bẹ́ẹ̀ ni o. Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lábá yín, ọ̀dẹ̀ ọdún bí ẹ kú ọjọ́ méjì, ìjọ́ mẹ́ta o. Àtúndé sórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa, adé sí yín lọ́rùn gẹ́gẹ́ bí ìṣe wa. Ǹjẹ́ yìí náà ti gbọ́ ọ̀rọ̀ tó ń lọ, àṣírí pàpà tú? Báwo ni wọ́n ṣe rìn? Báwo ló ṣe tú? Kí ló fa ìṣẹ̀lẹ̀ yẹn? Òun ni nǹkan tá a gbé wá bá yín o. Ọ̀rọ̀ ńlá gbà, àṣírí ńlá ni, ó tún wá jẹ́ ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ẹ gbọ́, kí ló lè fa kí babaláwo kó kú sórí ìyàwó pásítọ̀? Bóyá babaláwo lu mọ́gùn lórí ìyàwó pásítọ̀. Ìbéèrè ni pé kí ni babaláwo wá débẹ̀? Ìbéèrè kejì ni pé kí ni pásítọ̀ wá lórí mọ́gùn pẹ̀lú ìyàwó ẹ̀? Ẹ kú lé, á fọ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́ fún yín tí yóò sì yé yín dáadáa. Ẹ̀yin díje bàbá jẹ́.
Bàbá.
Ẹ kí àwọn ará lé.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wá pátápátá. Ẹ jákèjádò gbogbo orílẹ̀-èdè tó wù kẹ́ ti lè máa wò wá, kẹ́ ti lè máa gbọ́ wá. A kí yín pé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ gbogbo ibikíbi. Orúkọ tèmi Balógun Babájídé ni tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé tèní wá. Tèní yìí ó pàkàṣọ díẹ̀, ó gbẹnu tán. Ìyàlẹ́nu ńlá ni, ìyàlẹ́nu ńlá ni gẹ́gẹ́ bí ọ̀gá mi àgbà ṣe sọ bọ̀. Ẹ jẹ́ kí tí ẹ̀yin ò bá tí ì gbọ́ àti múròyìn náà wà fún yín báyìí, torí a ti sọ fún yín pé bó bá ṣe ń lọ o la ṣe máa jẹ́ kẹ́ mọ̀. So a ní jẹ́ kí tí yín di bó ṣe ń lọ. Ẹ jẹ́ kí ọ̀gá mi kó tètè yànnàná ẹ̀.
Ká máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ náà jẹ́ ó yanilẹ́nu gbà.
Bẹ́ẹ̀ni.
Ó yanilẹ́nu tó ẹ̀yìn kó wá tó di pé àlọ́ ẹ̀ mọ́ gbàgbé àwọn tó ṣe ń gbọ̀wé ètò ìpè ó ṣeé ṣe ká kọ́kọ́ fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ wọn. Alákọ̀ọ́kọ́ nínú ìpolówó òun ni tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣe iléeṣẹ́ Kiblatain, kò sí nǹkan táwọn ṣe ń bẹ̀ kọjá pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà. Tá a bá rí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Mọ́kà láti lọ ṣiṣẹ́ Hajj tàbí Umrah, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ 2022 tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn alálàájì tí wọ́n lè lọ Mọ́kà, tí wọ́n sọ pé slot tí wọ́n fún wọn kéré, iléeṣẹ́ Kiblatain ní ẹ lọ fọkàn balẹ̀ o. Wọ́n ní tó bá jẹ́ pé ó wu ẹ̀yin náà tẹ́ bá fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023, ẹ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀ sí iléeṣẹ́ Kiblatain nítorí pé owó tiwọn ló kéré jù. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ti fààyè gbà kẹ́ wá máa sanwó díẹ̀díẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo orílẹ̀-èdè ibikíbi tẹ́ ẹ bá wà, any country tẹ́ ẹ bá ń gbé, ibẹ̀ náà ti máa gbé yín travel jantolo, ó tán. So àǹfààní tó pọ̀ gan wà nínú iléeṣẹ́ Kiblatain. Tó bá fẹ́ lọ Mọ́kà ọdún 2023, inú oṣù kẹfà ọdún 2023 ló máa bọ́ sí. Tí wọ́n náà bá fẹ́ lọ Mọ́kà, tètè lọ mọ́ sanwó àjẹ́ síléeṣẹ́ Kiblatain díẹ̀ díẹ̀ kó lè jẹ́ kan nú wọn. Owó wọn ò pọ̀, owó wọn ló kéré jù. Tá a bá ti gbọ́ polówó wọn tán, màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatain. Ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa hajj pé ẹ̀yin náà fẹ́ lọ o, èló ló wà? Wọ́n á dẹ̀ ṣàlàyé fún yín. Ẹ̀yin gan wá rí i pé owó tiwọn ló kéré jù. Ẹ já gbọ́ polówó, ẹ̀kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ẹ̀yin yẹn wa, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ Mọ́kà ọdún 2023. Ẹ̀yin náà tètè bí wọ́n léèrè, kẹ́ ẹ tètè forúkọ sílẹ̀, ẹ tètè máa sanwó yín díẹ̀díẹ̀. Inú oṣù kẹfà ni o. +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ ní ti Kiblatain nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní ti iléeṣẹ́ OEA Apps. Ẹ gbọ́ dáadáa, ó tún yàtọ̀ o, eléyìí tún yàtọ̀ o. OEA Apps níléeṣẹ́ tiwọn, ní tó bá dàbí àìsàn nínú àgọ́ ara èèyàn, òun làwọn ń rí sí o. Ní tó bá dàbí problem tó wà nínú àgọ́ ara, òun nìkan tí iléeṣẹ́ Kiblatain tí àwọn máa ń bá èèyàn yanjú. Ẹ gbọ́rọ̀ mi dáadáa, iléeṣẹ́ OEA Apps ó tún yàtọ̀ sí Kiblatain. Kiblatain máa ń kó yẹn lọ Mọ́kà ni, ṣùgbọ́n OEA tá à ń polówó fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí, OEA Apps, ẹ gbọ́ dáadáa o, iṣẹ́ tiwọn òun ni pé ní tó bá ti jẹ mọ́ àìsàn nínú àgọ́ ara, oníkálukú ló lára ẹ̀, oníkálukú ló mọ irú àìsàn tó ń ṣe nínú ara. Tẹ́yìn náà bá wá ṣàkíyèsí pé nǹkan kan dàbí àìsàn tó ń dà yín láàmú, ẹ má dára yín láàmú púpọ̀ jù. Ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Apps. Ẹ já gbọ́ polówó, ẹ rí àwọn àìsàn tí wọ́n kà sílẹ̀. Eléyìí tó bá jẹ́ ti yín, ẹ yọ ń bẹ̀. Tẹ́ bá ti yọ, ẹ wá pe ọ̀gá àgbà iléeṣẹ́ OEA pé nǹkan báyìí ló ń ṣe yín o, orílẹ̀-èdè ibi báyìí lẹ́wà o. Oògùn tẹ́ bá máa lò sí, wọ́n kàn máa bá yín DHL ránṣẹ́ ni, ó tán. Ibi tẹ́ bá wà náà, wọ́n ti máa wá deliver ẹ̀ fún yín. Ẹ gbọ́ polówó wọn kó tó di pé máa fún yín ní phone number.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ nípa ti iléeṣẹ́ OEA. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ti ọ̀gá àgbà ti iléeṣẹ́ OEA fún ẹ̀yin tẹ́ ẹ bá ṣàkíyèsí pé àìsàn kan wà tó ń dà yín láàmú nínú àgọ́ ara. Ẹ pè wọ́n kẹ́lẹ́ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, +34 603840850. Nọ́mbà yìí ló já sí apá àti iléeṣẹ́ OEA, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ gangan òun nìyẹn o. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká wá sún wájú Ká wá tẹ̀ wájú, ká wá gbé ọ̀rọ̀ yẹ̀ wò. Ẹ̀ DJ Babs.
Bàbá.
Wọ́n ní babaláwo kú sórí ìyàwó pásítọ̀. Ìyẹn ló dàbí ọ̀rọ̀ tí a gbé wá lọ́tẹ̀ yìí.
Iṣẹ́ àwọn áńgẹ́lì ni.
Àní a sọ pé
Àwọn ni wọ́n mú babaláwo, wọ́n arrest babaláwo ni.
Wọ́n gbà tí wọ́n ní babaláwo kú sórí ìyàwó pásítọ̀. Mo ní báwo ló ṣe jẹ́? Wọ́n ní à, wọ́n ní bó ṣe jẹ́ náà nìyẹn. Wọ́n ní wọ́n lọ sílé. Ẹ kọ́kọ́ fi òye yín gbé ná pé àkàtì ẹ̀ gbọ́ pé ìyàwó babaláwo kú sórí ìyàwó pásítọ̀. Ẹ dákun, bó ló ṣe rí lójú tìyín? Kakọ́ tibẹ̀ kọ́ tó ipá mọ̀ já àwọn òròyìn yẹn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ká tiẹ̀ kọ́kọ́ wò báyìí pé kí ni babaláwo wà lọ sọ́dọ̀ ìyàwó pásítọ̀? Ká tẹ̀ tó wáyọ̀ yẹn kúrò, ká tẹ̀ sọ pé bóyá babaláwo kò mọ̀ pé ìyàwó pásítọ̀ ni, but at least ìyàwó pásítọ̀ láti mọ̀ pé iṣẹ́ tí ẹni tọ́gbẹ́ni yìí ń ṣe rè.
Ìyàwó pásítọ̀, àti pé ṣe bẹ́ẹ̀ nǹkan tó ti jọ wà tẹ́lẹ̀, àná ń gbéra wọn lọ sílé ìtura, onílé ìtura ni wọ́n á ṣàtijọ́ wà tipẹ́tipẹ́.
wà Tipẹ́tipẹ́, wọ́n á ṣàtijọ́ wà tipẹ́tipẹ́. Then ẹ ti marry fún ẹ ti lọ marry pastor. Gẹ́gẹ́ bí èmi o, ilé ìjọsìn tèmi ń lọ, kò má dàbí ìgbà tí ìyá ń polówó.
À ń polówó, bẹ́ẹ̀ ni.
Téèyàn bá ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan, tó ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan, tó bá ti lè dá ẹsẹ̀ wọnú ìjọ tiwa, o ti ready àti ṣe kíni, láti fi èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Wọ́n á yí padà. So gẹ́gẹ́ bí ìyàwó pásítọ̀, kí wọ́n padà sórí ẹ̀. Ká tẹ̀sọ́ pé wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, torí àti ẹ̀ tí mọ̀ bí wọ́n ti ń ṣe ni o, bóyá tuntun tuntun ni o, bóyá wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ ni, àti mọ̀ báyìí. Ká tẹ̀sọ́ pé wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ ti dìyàwó pásítọ̀ nìyẹn. Ó yẹ kẹ́ ti jáwọ́ nínú gbogbo ẹ̀ṣẹ̀ yín. Ó yẹ kó ti jáwọ́ nínú gbogbo ẹ̀ṣẹ̀ wọn pátápátá. Àmọ́ tá bá tún wá ní ká wò pé bóyá ṣe ríra wọn he ni.
Àbí wọ́n ṣe bẹ̀rẹ̀.
Wọ́n ṣe bẹ̀rẹ̀. Kí ni tó sún ìyàwó pásítọ̀ kákùlà mọ́lẹ̀? Kí ló sún ìyàwó pásítọ̀ tóun náà fi dolóṣó?
Àbí tó rọrọ̀ yín ni.
Ẹ̀hẹ́. Wọn ò tún wá ṣe ní ibi tó jẹ́ pé ó tún bójú mu wọn nínú ilé ìtura.
Bẹ́ẹ̀ ni, ilé ìtura.
Kí ni ìyàwó pásítọ̀ lọ ṣe nílé ìtura? Ẹ gẹ́gẹ́ báwọn ọ̀dọ́ ẹgbẹ́ mi ṣe máa ń sọ, nothing wey Musa no go see for gate. Kò sí ní tójú gate man ò ń tó.
Ah, ọ̀rọ̀ burúkú tó tẹ̀ rí.
Ní ìlú Nàìjíríà wa yẹn, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Kí ni ìpàdé èṣù àtọ̀ ẹ? Kí ni jẹ́ má jẹ́ tiẹ̀ lèṣù, torí wọ́n ní èèyàn gidi náà lèṣù.
Èèyàn kan lòun náà.
Èèyàn kan lòun náà, torí tá bá máa wí lọ wíbọ̀, wọ́n á ní iṣẹ́ èṣù náà ni iṣẹ́ dẹ̀ bí èṣù dẹ̀ bí sílẹ̀ níjọ́ mẹ́ta. Kí ni òkùnkùn àtìmọ́lẹ̀, kí ló ń wá pọ̀? So gbogbo kinní yìí, èmi o, tàbí tá bá tẹ̀síwájú díẹ̀ sí i, tá bá rí n tó wà nù ẹ̀, Á lè yé wa ká mọ̀ n ta fẹ́ sọ sí.
Tá a bá ní tó wà nínú ẹ̀, á lè jẹ́ ká mọ̀. Àmọ́ tí ò da ò tiẹ̀ da.
N tí ò da ò da.
Babaláwo kú sórí
ìyàwó pásítọ̀. Kí ni ìyàwó pásítọ̀ wá lọ sọ́dọ̀ babaláwo? One, kí ni ìyàwó pásítọ̀ rí tó fi sọ̀rọ̀ ẹ̀ di
olóṣó?
Olóṣó.
Bẹ́ẹ̀ ṣe sọ lórí orúkọ tẹ́ máa pè náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn, jẹ́ n kàròyìn díẹ̀ ká tó tó mọ ibi tá a tún ti hàn padà. Babaláwo kú sórí ìyàwó pásítọ̀ nílé ìtura ní Ìkẹrẹ́ Èkìtì. Bí àkọlé ìròyìn ọ̀hún bó ṣe jáde nìyẹn o. Ìròyìn ọ̀hún wá pàtẹ́wọ́, ó fẹsẹ̀ janlẹ̀, ó ní ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Òun ní ìṣẹ̀lẹ̀ kan tó wáyé nílùú Ìkẹrẹ́ Èkìtì nípínlẹ̀ Èkìtì lẹ́yìn tí ọkùnrin kan kú níbi tó ti ń ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin kan nílé ìtura. Ọkùnrin náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fàdáyọ̀mí Kẹ́hìndé Èjìogbè ni wọ́n ní ó jẹ́ babaláwo. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn, wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ Ajé, ọjọ́ 2 oṣù kínní ọdún 2023.
Ló ti ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni.
Inú ọdún tuntun.
Ó ti ẹ̀dá.
Ìròyìn ní ìyàwó olùṣọ́ àgùntàn ilé ìjọsìn kan ní agbègbè ọ̀hún ní obìnrin tí babaláwo kú sórí rẹ̀ yìí, èyí tó mú kí ìṣẹ̀lẹ̀ náà jẹ́ kàyéfì fún gbogbo àwọn tó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń lọ, àwọn olólùfẹ́ méjèèjì ni wọ́n ní ìbálòpọ̀ lọ́wọ́ nínú yàrá ilé ìtura Ni ọkùnrin náà bá ṣàdédé ṣubú lulẹ̀ gbẹrẹgẹdẹ. Lẹ́yìn náà ni obìnrin ọ̀hún bá ké gbàjarè fún àwọn òṣìṣẹ́ inú ilé ìtura náà. Wọ́n ní kíákíá sì ni wọ́n gbé ọkùnrin náà lọ sílé ìwòsàn kan tó wà ní agbègbè ọ̀hún, àmọ́ ó ti kú kan tó dọ̀hún. Bákan náà ni ìròyìn ní àwọn akẹgbẹ́ babaláwo náà sọ pé mágùn òun ló pa á. Mágùn ní ìgbàgbọ́ Yorùbá sọ pé wọ́n máa ń fi sí ara obìnrin tó bá jẹ́ ìyàwó ilé àmọ́ tó ń yan àlè, tàbí obìnrin tí ọkùnrin gbàgbọ́ pé ó ń yan àlè. Èyí jẹ́ ìgbésẹ̀ láti kọ́ ọkùnrin tó ń bá obìnrin náà ní ìbálòpọ̀ lẹ́kọ̀ọ́. Lẹ́yìn ikú babaláwo Fàdáyọ̀mí Èjìogbè ní ìròyìn sọ pé àwọn ọ̀dọ́ kan ní àdúgbò yabo ilé ìjọsìn pásítọ̀ tó jẹ́ ọkọ obìnrin náà, tí wọ́n sì bà nǹkan jẹ́ níbẹ̀, èyí tó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n lérò pé pásítọ̀ ló fi mágùn sí ìyàwó ẹ̀ lára. Ẹ̀ DJ Babs, ọ̀rọ̀ yìí máa pín yẹlẹyẹlẹ.
Bàbá.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ojú wo lẹ fi wo mágùn tí pásítọ̀ fi sára ìyàwó? Ẹ máa wo mẹ́ta lọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀kejì ni ìyàwó tán fi mágùn sí lára, ojú wo lẹ fi wo irú ìrìn tó rìn? Ẹ̀ẹ̀kẹta, àwọn ọ̀dọ́ tí wọ́n padà lọ ya bo ilé pásítọ̀ láti bàjá, kílẹ̀ bí pásítọ̀ kákí pásítọ̀ ló fi mágùn sí ìyàwó ẹ̀ lára? Ǹjẹ́ pásítọ̀ lẹ́bi pé ó fi mágùn sí ìyàwó ẹ̀ lára? Kò sáà kọ́rúkọ babaláwo sára ìyàwó ẹ̀ pé ẹni báyìí ni kò lù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ pín sí mẹ́ta, káwá mú lẹ́yìn kọ̀ọ̀kan ká ṣàlàyé ẹ̀.
Bẹ́ẹ̀ni, 3 in 1 ni àádẹ́múlẹ́yọ kọ̀ọ̀kan lẹ́sẹẹsẹ ni. Sẹ́rí, Ọlọ́run má jẹ́ ká ṣìṣe. Gbogbo ohun tó máa jẹ́ ká ṣìṣe láyé wa, Ọlọ́run ò ní jẹ́ á rí. Pásítọ̀ àti ọ̀rọ̀ mágùn kò tiẹ̀ yẹ kó òun náà tún jẹ́ ní tí kò yẹ kí tí máa gbọ́, kò tiẹ̀ yẹ kí tí gbọ́ rárá, kó jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n máa máa gbọ́n pé odidi pásítọ̀, àlùfáà ilé ìjọsìn, olórí ẹ̀sìn, ó ń fi mágùn síyàwó ẹ̀ lára. Kátẹ̀wá nípò ní trust issue lórí ìyàwó ẹ̀, bóyá ó ti ń gbọ́ hùnùhùnù, at least wàá pè ìyàwó ẹ̀, wàá bá sọ bàbá, wàá bá sọ kọ̀kọ̀ ni, wàá dẹ̀ pé àwọn one or two people tó mọ̀ pé ó lè pè sí ọ̀rọ̀ yìí kọ́ bẹ́ẹ̀ bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, because irú ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ ọmọ ọ̀jọ́? Irú ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ ọmọ ọ̀jọ́ tí ọmọ ọ̀jọ́ náà bá gbé irú issue yìí wá pé mo máa gbọ́n pé ìyàwó mi o, ìyàwó mi ń bá ó ń lájọṣepọ̀ pẹ̀lú èèyàn kan ta o? Irú ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ ọmọ ọ̀jọ́? Definitely pásítọ̀ yẹn ò lẹ́mìí Ọlọ́run lára. Ẹ má yẹ ká máa parọ́. Ṣẹ́rí gbogbo àwọn tó ń pera wọn pásítọ̀, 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 gbogbo wọn kọ́ ni pásítọ̀ o. Gbogbo wọn kọ́ ni pásítọ̀. Gbogbo wọn kọ́ gbé pásítọ̀ sórí ni. Ẹlẹ́mìí èṣù ló pọ̀ jù nù wọn. Torí ká tiẹ̀ sọ pé ó wà frustrated, bọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó gbé dání, gẹ́gẹ́ bí wípé ó mọ̀ pé àlùfáà ni ẹ́, ìwọ ló ń head orí ìjọ tó dẹ̀ ń kó àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn ò dẹ̀ gba gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti pè sí bàbá, ó ti pè sí kọ̀kọ̀ nìyẹn, but still kò change. The best thing ni pé kò jẹ́ kó lọ, kíyàwó ẹ lọ, ju wípé kó wá lé mágùn kí lòun ibo ẹ. Gẹ́gẹ́ bí nǹkan tèmi gbọ́ o, gẹ́gẹ́ bí nǹkan tí mo mọ̀ o, èmi ò mọ̀ bóyá wọ́n ti ń ṣe mágùn, làwọn ordinary people ti ń ṣe mágùn o. Mi ò mọ̀ bóyá ordinary, because èmi mọ̀ pé téèyàn bá fẹ́ lọ gba mágùn, ọwọ́ babaláwo lèèyàn ti máa gba mágùn.
Bó ṣe jẹ́ náà nìyẹn, bó ṣe jẹ́ gan ni.
Mi ò mọ̀ bóyá àwọn ordinary people lásán, bóyá bíi àti ológun Ló ṣe mágùn.
Irọ́. Olóògùn náà ló ṣe mágùn.
So definitely
Ó lè pé babaláwo gan lọlé pásítọ̀ sílé oníṣègùn.
Pásítọ̀ gan lọlé oníṣègùn.
Pé pásítọ̀ gan lọlé oníṣègùn, ìtumọ̀ tó ní náà nìyẹn.
Pásítọ̀ ó ń lọlé oníṣègùn, ó ń tojú bọlé. Iṣẹ́ ọwọ́ pásítọ̀ yẹn ò mọ́. Tabaníkà wò dáadáa, whether being spiritual or physical or natural or something, iṣẹ́ ọwọ́ pásítọ̀ yẹn ò mọ́, because n tó fi lè mú tó fi lè mọ̀nà ọ̀dọ̀ babaláwo lọ gba mágùn, Definitely gbogbo àwọn yìí tó fi kó gbogbo òjò ẹ̀jọ kò mọ́. Gbogbo àwọn nǹkan yìí dẹ̀ ló yẹ kí Christian Association of Nigeria, CAN, kí wọ́n máa rí sí. Gbogbo èèyàn kọ́ ni pásítọ̀. Àwọn tó bá fẹ́ takùbù bá orúkọ Ọlọ́run kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n kúò. Torí nísìn, ṣé Bíbélì tóun kà sọ pé kóun gbẹ̀mí èèyàn? Torí òun ní máa sọ pé gbẹ̀mí èèyàn, ìyàwó ẹ̀kọ́ ààrẹ lè sọ bí ẹbí tóun gan ti ń tojú bọlé kiri lọ́ti gbégbékúgbélé lọ́wọ́ tíyàwó ẹ̀ tó ti jẹ́ pé ìyàwó ẹ̀ ń ṣe ṣekúṣe kiri. Wọ́n ní tẹ́sù bá fúnni ní nǹkan ẹyọ kan tó fúnni lẹ́dí ẹ̀sìn.
A gba odidi ẹran.
Àgbà odidi ẹran kiri, àgbà odidi elephant. Àti ẹ̀ lè sọ pé màálù mọ̀ ń sìn, odidi elephant ló máa gbà lọ́wọ́ èèyàn. Èso fún ẹ ní nǹkan ẹyọ kan, ó fún ẹ lágbára kan, ó wá believe pé ó ti jẹ lọ. Ó máa gbé nǹkan tó máa sìn lé ẹ lọ́wọ́ ni. Ntí pẹ̀lú point of view mi lórí the whole thing yìí, ntí pastor lọ tójú bọ̀, ntí pastor yẹn lọ tójú bọ̀ fúnra rẹ̀, òun ló fa àbọ̀ tó jálé ìyàwó ẹ̀ tíyàwó ẹ̀ ń ṣe ṣìnà.
Ọ̀rọ̀ ńlá nìyẹn o.
Tabaníkà wò dáadáa, n tó fà á tíyàwó ẹ̀ fi ń ṣe ṣìnà nìyẹn.
Ọ̀rọ̀ ńlá gbà, ọ̀rọ̀ ńlá gbà.
Because tabaníkà gbọ́ ti ẹnu woman yìí náà, ó lè máa understand ní tó ń ṣẹlẹ̀ sí, and this is spiritual. Ká wá padà sórí ti ìyàwó Fúnra ẹ̀, àwọn gan ò lẹ́mìí Ọlọ́run lára.
fúnra ẹ̀. Ìyàwó olùṣọ́ àgùntàn dẹ̀ ni wọ́n.
Ìyàwó olùṣọ́ àgùntàn dẹ̀ ni wọ́n. Ọdún náà mo máa ń sọ nǹkan kan, mo ti máa ń sọ kinní yẹn, torí pé mo jẹ́ pásítọ̀ mi ni pé tí n bá fẹ́ yàwó, kíyàwó mi di pásítọ̀ Mrs dandan dandan.
Pé kò túmọ̀ sí.
Kò túmọ̀ sí rárá.
Ok.
Kò túmọ̀ sí pé ẹ torí pé mi mo gbaṣẹ́ Ọlọ́run, ìyàwó mi láti jẹ́ ìyàwó ẹ pásítọ̀ dandan, ẹ láti jẹ́ deacon by force. Kò possible.
Tọ́lọ́run ò bá pé òun.
Ọlọ́run ò pé, èmi lọ́lọ́run pè.
Ó lè máa bá tiẹ̀ lọ bí iṣẹ́ tiẹ̀.
Kó máa lọ ṣiṣẹ́ tiẹ̀, that is it. N tó ń ṣẹlẹ̀ gangan sí nìyẹn tó ń fi jújù bò wá lójú. Torí pé Ọlọ́run pé ìyàwó yín ò mí pé yín náà ti di pásítọ̀, kò possible. Ẹni tó bá fẹ́ jọ̀jẹ̀ kó jáde. Torí pé mo gbaṣẹ́ àfa ò ní pé kí n sọ̀rọ̀ ìyàwó mi dẹ́lẹ́hà by force.
Tọ́nà rẹ̀ ò bá ti jẹ mọ́ ní tiẹ̀.
Tọ́nà ò bá ti jẹ mọ́, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n ṣe nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Tabatúndé ká tún wò báyìí pé ok, fine, a bá lè mọ̀ bí a pásítọ̀ yìí, ibi tó ti pàdé ìyàwó ẹ̀ náà, bóyá orí ìrìn ni ọ̀rẹ́ ti fi bora wọn láṣìírí pé kò sọgbọ́n ẹ, ok fine, máa bọ̀ ẹ́ láṣìírí, ẹ jẹ́ àfẹ́ra wa. Wọ́n fẹ́ra wọn nìyẹn. Ó ti mọ irú èèyàn tó fẹ́. Bá lọ bá lọ, àbọ̀ àbọ̀ ni. Òun ni n tó ṣẹlẹ̀ yìí nsìn wípé ìyàwó bóyá onírìnkùnrin gan ni ìyàwó from the onset tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ ti mọ̀. Tó bá dẹ̀ ti rí parí ẹ̀ ò gbé mọ́, you just have to divorce her. Mi rò bóyá ẹ̀ṣẹ̀ wà nínú pé kéèyàn divorce ìyàwó èèyàn.
Àbí tàbí divorce ọkọ tí ò bá tẹ́ni lọ́rùn.
Tí ó bá tẹ́ni lọ́rùn mọ́, kí kálukú ló ń lo ẹ̀. Ìwọ kọ́ là kọ́kọ́, ìwọ dẹ̀ kọ́ ni ó máa jẹ́ ẹni ìgbẹ̀yìn. So mágùn tí pásítọ̀ lọ lélẹ̀ yẹn, ó yẹ kí wọ́n arrest pásítọ̀ yẹn. Yes, ó yẹ kí wọ́n kọ́ arrest pásítọ̀ yẹn, torí ìyàwó ò lẹ́bi. Ọ̀nà ó ti di nǹkan méjì tá a fi sórí pásítọ̀ báyìí sìn. Ìsídà kò jẹ́ ibi tó ti ń tojú bọlé lọ́ ti gbégbèkúgbèlè lórí tó ti affect ìyàwó ẹ̀, àbí kó jẹ́ wípé ó mọ̀ọ́rú èèyàn tíyàwó ẹ̀ jẹ́ tẹ́lẹ̀, bóyá orí ìrìn ló ti fẹ́, ó tẹ̀ ti rí pé kò tẹ́ ẹ lọ́rùn mọ́ nìyẹn. Ó tẹ́ ẹ lọ́rùn tẹ́lẹ̀, but nísìn kò tẹ́ ẹ lọ́rùn mọ́. Ìyẹn ò wá sọ pé kó lọ gba mágùn kò lélẹ̀ fún.
So pásítọ̀ yẹn lọ́dọ̀ tèmi o, ó jẹ̀bi ọ̀nà méjì.
Pẹ̀lú ojú tẹ́ fi rí.
Ó jẹ̀bi ọ̀nà méjèèjì.
Ojú wa ni ká fi wo tàwọn ọ̀dọ́ tí wọ́n lọ yabolé pásítọ̀ àti ilé ìjọsìn ẹ̀gbọ́n lé.
Ẹ Aláàjì, mò ń bọ̀ nbẹ̀. Babaláwo tó kú, wàláì tàláì, kì í ṣe babaláwo.
Ẹ tún ti padà sórí tiẹ̀ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe babaláwo rárá. Tabaníkà wò lọ wò bọ̀, babaláwo yẹn ò ń ṣe babaláwo. Wọ́n ní lójoojúmọ́ ni babaláwo máa ń dífá, ṣówó dífá kóhun tó jáde ni. Àmọ́ tabaníkà wò dáadáa, babaláwo yẹn ò ṣe babaláwo, because àwọn babaláwo tèmi mọ̀ tọ́pẹ̀rẹ̀ àwọn babaláwo, wọ́n á ti kò sí ni tí mágùn bá wà lára èèyàn, wọ́n máa mọ̀ débi wípé kò sọ́gbọ́n ẹ̀ bó ṣe lè jẹ́, wọ́n á ti rí lára ẹ̀. So babaláwo yẹn o, babaláwo jẹ̀kọ̀jẹ̀kọ̀, àwọn tó máa ń gbé tó yẹ pé wọ́n á gba nǹkan ẹbọ lọ́wọ́ èèyàn, wọ́n máa wọ́n àwọn fúnra wọn ló ń jẹ́.
Àwọn náà lọ tọ̀ wò ń lé.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́mọ sọ pé kéèyàn ra àpò ẹdìyẹ, kéèyàn tún ra nǹkan ọbẹ̀ sí.
Bẹ́ẹ̀ àwọn fẹ́ jẹ́.
Àwọn ló fẹ́ jẹ. Babaláwo yẹn fake ni, Ọlọ́run dẹ̀ ti mú. Ká wá padà sórí tàwọn ọ̀dọ́ tí wọ́n ya lọ sí ilé ìjọsìn.
tí wọ́n ya lọ sílé ìjọsìn.
Tàwọn ọ̀dọ́ yẹn, mo máa blame àwọn yẹn torí ẹ need láti ya lọ sí ilé ìjọsìn.
Ok, kí lẹ rí tẹ̀mí sọ bẹ́ẹ̀?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé ó lè ṣẹlẹ̀ sáwọn kínú wọn dùn sí ni ń pé kíyàwó wọn kó máa yan àlè débi wípé ó máa jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa takù àbùkù bá iṣẹ́ Ọlọ́run tí pásítọ̀ gbé dání. The best thing ni pé nígbà tó ti jẹ́ mágùn yẹn, you just have to, wọ́n kọ̀ láti lọ report in police station, kó dẹ̀ arrest pastor, kó dẹ̀ investigate pastor. So nípa ìgbésẹ̀ tí àwọn ọ̀dọ́ gbé yẹn o, lọ́dọ̀ tèmi o, lójú tèmi fi rí o, it's a wrong. Okay, see, sọfẹ́ fi ìdájọ́ síra wọn lọ́wọ́ ni, wọ́n fẹ́ lọ lu pastor pa.
Àbí ìyẹn gan ni nǹkan tó ṣe jù bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ lọ lu pastor pa lórí tí ó kàn wọ́n. Kí ni babaláwo wá lọ sọ́dọ̀ ìyàwó ń yàwó?
Àbí kó yẹ Tán bá rò dáadáa, ó yẹ kán tiẹ̀, ó yẹ kán wù láti bẹ̀yẹn náà.
Tó bá jókòó, tó bá rorí wọn. Tó bá rorí wọn, kí ni babaláwo wá lọ? Babaláwo tá a dẹ̀ ń sọ yìí náà, ó máa níyàwó ńlé.
Ah ah, dandan nìyẹn. Tàbí kíyàwó ẹ̀ ti lọ, tàbí kíyàwó ẹ̀ ti kú, yóò ṣe àgbàlagbà ṣáà ni.
Àgbàlagbà ṣáà ni, kò wá sọ́gbọ́n ẹ̀ ṣó máa mọ̀ pé wọn mọ̀ pé ìyàwó pásítọ̀, ìyàwó níyàwó ni. So àwọn ọ̀dọ́ tó lọ ọbẹ̀ yẹn, it's a wrong thing tó ṣe. Ó yẹ káwọn náà ní ìjìyà.
Pé ó tiẹ̀ yẹ ká rò lẹ́ẹ̀mejì kan tó ṣe.
Ó yẹ kó rò lẹ́ẹ̀mejì pé babaláwo tó lọ sùn, tó lọ báyàwó níyàwó lájọṣepọ̀ o, kí ló bá débẹ̀?
Kí ló bá débẹ̀?
Irú wọn yìí ni tó bá sọ pé ẹ wọ́n mólè tó lè ṣe àwíjàre, wọ́n lè defend olè. So ìjìyà ńlá ti wà fáwọn ọ̀dọ́ tó jáde tó lọ àtàkì pásítọ̀ yẹn.
Ọ̀rọ̀ yìí mo rò mí tiẹ̀ mọ́ bí a fẹ́ rò sí, ṣùgbọ́n bí tí ọ̀rọ̀ náà parí sí, ẹni tó jágbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó, Sunday Abutu, òun ló wá tó fi ìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ìròyìn abẹ́lé àwọn Punch. Ó sọ fún wọn pé ìwádìí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní lóòótọ́ ni pé ọkùnrin kan kú sílé ìtura kan nílùú Ìkẹrẹ́ Èkìtì lọ́jọ́ Ajé, tí wọ́n sì ti gbé òkú rẹ̀ lọ sí ibùdó ìgbókùpamọ́sí. Bákan náà ni ASP Abutu sọ pé wọ́n ti fi ọ̀rọ̀ wá obìnrin náà ní ẹnu wò fún ìwádìí kan tó ṣokùnfà irú ikú arábìnrin. Ǹjẹ́ jẹ́ pé ibi tí ròyìn arákùnrin yẹn, ibi tí ròyìn parí sí nìyẹn.
Pé wọ́n ń ṣe investigation lọ́wọ́.
Gẹ́gẹ́ bí ọlọ́pàá, àwọn ní àwọn ti tara bọ ìwádìí tán sì mọ̀ pé èso rí ìwádìí ọ̀hún máa mú jáde fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn wo làwa gba pásítọ̀ tàbí ìyàwó tàbí babaláwo míì tí nǹkan bẹ́ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ sí o?
Gbogbo pásítọ̀ tó bá ń wo program yìí, ẹ yé máa ti torí wípé ẹ ti sọ nǹkan ẹyọ kan ó ṣẹ, kẹ wá sọ̀rọ̀ ayín di òjíṣẹ́ Ọlọ́run kalẹ̀.
There is something we call coincidence.
Nígbà míì.
Nígbà míì, ẹ lè sọ nǹkan kan kó kíkiní ẹ lọ coincidence pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, tó fẹ́ ṣẹlẹ̀. Ìyẹn ò ní kẹ́ sọra yín di alálà, kẹ́ sọra yín di pastor, kẹ́ sọra yín di wòlíì. Kàn náà ti gbàṣẹ Olúwa.
Nǹkan máa bọ́ sójú ọwọ́ ńgbà míì.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin jẹ́ pastor, lẹ́ẹ̀ predict ọjọ́ ọ̀la Nàìjíríà.
Àbí tàbí ẹ sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́la yìí.
Lọ́la lọ́la yìí, tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run pè yín. Ẹ má jẹ́ ká máa fi àwọn nǹkan tí ò yẹ kí nǹkan tí ò yẹ ká máa kí bọ́ra wa lọ́rùn. Àwọn èèyàn ti wá believe ní yín, wọ́n ti gbé gbàgbọ́ lé yín, ẹ wá máa sáré kiri ńgbà tẹ́yìn fúnra yín ti mọ̀ wípé ntẹ́ gbé dání ò jẹ́ níwù. Ẹ wá máa tójú bọlé, ẹ lọ máa mú dúdú mọ́ pupa. Tẹ́tẹ̀ mọ̀ wípé ntẹ́ ń ṣe ò dáa.
Kò dáa, ẹ̀yin gan mọ̀.
Dandan kọ́ ni kẹ́ jẹ́ pásítọ̀. Even nǹkan tọ́lọ́run bá pè yín, gbogbo èèyàn kan ló máa di pásítọ̀.
Ah, kò lè jẹ́ gbogbo wa, kò lè jẹ́ gbogbo wa.
Some people are just being evangelists. Bí kẹ́kọ̀ọ́ máa evangelize, kẹ́kọ̀ọ́ máa jèrè ọkàn lásán. Dandan kọ́ ni pé kẹ́ ṣí ṣọ́ọ̀ṣì.
Ẹ̀kọ́ wo la kọ́ nú ọ̀rọ̀ yẹn náà, nínú ìṣẹ̀lẹ̀ yẹn?
Ṣe rí ẹ̀kọ́ tí mo kọ́ ni pé ìwọ tó bá pe rẹ ní èèyàn lọ́hùn, òun láti wá bí o ṣe máa ní sùúrù. Àìní sùúrù ló kó bá pásítọ̀ nsìn.
Àìní sùúrù.
Àìní sùúrù tí mo sọ, kì í ṣe pé bóyá nǹkan tíyàwó ẹ̀ ṣe dá o.
Ó yé mi, ó yé mi.
Mi ò support nǹkan tíyàwó ẹ̀ ṣe o.
Ó yé mi.
Àmọ́ àìní sùúrù láti tó bó ṣe yẹ kó tó. Àṣà láwọn senior pastors tó lè fẹjọ́ ìyàwó ẹ̀ sùn, Tádé wò pé, ah, n tó ṣẹlẹ̀ yìí, this is it. Mo ti ní dé, ó ti dé òpin.
Tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́.
Tí ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. So the best thing ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tú ìgbéyàwó yìí ká. Kò sẹ́ni tó fẹ́ mú ẹ sí.
Kò sí. Ẹ wo, ẹ tiẹ̀ ti sọ̀rọ̀ tó pọ̀.
Àwọn babaláwo, ìwọ tó bá mọ̀ pé o mọ bó ṣe ń lo èédú, èédú lásán àti toothpaste o lè lọ, má gbére ń babaláwo, má kàn fẹ̀mí ara ẹ wéwu, má ti torí pé o ti ń ṣe magic, o ti ń ṣe magic kan one or two, ẹ o ti ń méwé owó, ti ń dowó.
Níwọ̀nba wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́, o wá sọ̀rọ̀ ẹ̀ di babaláwo.
Ìwọ náà ti wá rò pé
Ẹ o believe pé èṣù láàlú tí ó ti ń tẹ̀lé ẹ, èṣù yẹn náà ni ó ti ẹ̀ pa o. Òun ló ti babaláwo tó fi lọ bá, tó fi lọ lu mágùn o. Mi ò gbọ́ rí kí babaláwo lu mágùn.
Lọ́dọ̀ ìyàwó pásítọ̀.
Lọ́dọ̀ ìyàwó pásítọ̀ tún ni.
Ẹ wo, ẹ̀yin èèyàn wa, a jẹ́ pé káwọn ó fàgbẹ́ ká stop ẹ̀bí tó bá kọjú sí ẹ̀ta.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ ọ̀rọ̀ ni o. Fọmọlúàbí tó bá dénú àdòdìdì.
Adòdìdì.
Ẹ ṣe gan ni. DJ Babs, ẹ jẹ́ àdágbére.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n máa wò ó, gbogbo àwọn tí wọ́n ń wò báyìí, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wá. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Lágbọ́rọ̀ Elédùmarè, ẹ ìkọ́ ayọ̀ la máa bára ṣe.
Àmín o.
A ní máa ní gbóhùn àbúrò o. Election bọ̀ lọ́nà o, ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra o.
Àmín.
Ẹ kárìíra. Ẹ Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. Ó dìgbà kan náà o.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́tẹ́ tí sí wa. Á tún pàdé lórí àwọn ètò wa míì tó ṣẹ́kù. Eléyìí tá a fẹ́ mú wá fún yín láti mú wá yẹn, babaláwo kú sí orí ìyàwó pásítọ̀, bá a ṣe rí tá a ṣe gbé wá nìyẹn. Ẹ ṣé gan ni, á tún pàdé. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.